Family, every tribe, every country ló ní trial period tiẹ̀. Trial period Lagos State ni. Ẹ̀yin family, ẹ̀yin tribe Yorùbá, tẹ́ ẹ bá dúró tì wọ́n, wọn ò ní gbàgbé yín títí ayérayé. Kì í ṣe gbogbo ọmọ Èkó ló fi fọ́nú fọ́ra. Ẹ jẹ́ á ṣọ́ra dáadáa. Àsìkò trial period yìí, Sanwó-Olú, o gbọ́dọ̀ pass exam yìí kórúkọ rẹ̀ ó lè wà written in gold. You must pass this exam. Lọ bí Ọlọ́run kó tó tún sòkò tán tán.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Every tribe, every country ló ní trial period tiẹ̀. Trial period Lagos State ni. Ẹ̀yin family, ẹ̀yin tribe Yorùbá, tẹ́ ẹ bá dúró tì wọ́n, wọn ò ní gbàgbé yín títí ayérayé. Kì í ṣe gbogbo ọmọ Èkó ló fi fọ́nú fọ́ra. Ẹ jẹ́ á ṣọ́ra dáadáa. Àsìkò trial period yìí, Sanwó-Olú, o gbọ́dọ̀ pass exam yìí kórúkọ rẹ̀ ó lè wà written in gold. You must pass this exam. Lọ bí Ọlọ́run kó tó tún sòkò tán tán.
Ṣé kò bá dáa, tó bá jẹ́ àìrùn ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìfọkànbalẹ̀ ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìríṣe ló bá wọn bí, wọn ò ní máa wà. Àwọn tó ń ya bo Èkó, tí wọ́n ń kúrò lu wọn, tó ń wá sÉkòó, àní wípé kọ́ máa wà.
Every bàbá wa Tinubu, a gbọ́dọ̀ pass exam ti Saturday tí ń bọ̀ yìí o. Ìran Yorùbá ò gbọ́dọ̀ jábọ́. Àwọn pásítọ̀ tí wọ́n náà ń ṣépè ní chọ́ọ̀chì, tí wọ́n ń pé gbogbo ẹni tó bá dìbò fún Tinubu báyìí ní òrí fún àwa jáde àfẹ́sí wọn, kí ni wọ́n fi wá ṣe?
Allah.
Bí irin bá kọrin ìkan ó tẹ̀ fún kan ni. Trial period Lagos State ni. Ẹ má jẹ́ kí Lagos State, ẹ má jẹ́ kó jájó rẹ̀yìn rárá rárá.
Àṣìṣe dánù ní mò ń ké fún ẹ. Àṣìṣe dànù ní mò ń ké fún ẹ. Ẹni adéwò nínú oore tí ó ṣe sùúrù. Àṣìṣe dànù ní mò ń ké fún ẹ.
Níjọ́ tó ọ̀rẹ́ bá dé, ìjọ yẹn ni Sètáni ọyọjú o.
Allah.
Lagos State ò jẹ́ president rí. Ó ti jẹ́ pé táǹtì tọmọ yín jẹ́ president làdánwò wá gbẹ̀yìn wọlé, làwọn kan wá ń claim pé àwọn gbọ́dọ̀ gba ìlú yín. Ẹ mọ̀ yí pé ó wà senseless kí president kó jọmọ ìlú yín, kẹlòmíì ọwọ́ ó kó wá rule state yín láì sọmọ ìlú yín. Ìwà tí ò bọ́pọlọ mu ni o.
Allah.
Àsìkò tó yẹ kí Lagos State ó gbádùn jù nígbà tọmọ yín bẹ president.
Allah.
Tẹ́ ẹ bá lọ allow ìlú míì kí opposition lọ wọlé state yín, gbogbo ń tẹ́ lérò parí Lagos State, ẹ lè má rí o.
Allah.
Bóore bá pọ̀ tó bá dé, á tó everybody jẹ́. Ẹ mọ kinní kan dájú, wọ́n ka kinní kan jáde ní 2015. Ẹ lọ Google nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ lọ Google ẹ̀, USA Academy Report ní 2015, ó wà ń bẹ̀ lórí Google. Ìwọ kan béèrè pé the most intelligent tribe in Africa, agbèjáde fún ẹ pé ìran Ìgbò ni.
Allah.
Most intelligent. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin wise ni, wisdom ló wà lọ́rọ̀ yín. Combination of wisdom and smartness ní jẹ́ pé yẹn wà intelligent. Àwọn tí America recognize as the most intelligent, àwọn ní wọ́n ń ti ẹ̀yin lọ sí EndSARS, wọ́n ń tì yín lọ síbi pé youth, youth, youth. Ìgbà wo ni youth ò ní gbàjọba tẹ́lẹ̀? Ẹ̀yin náà lẹ́nu ìjọba yín. Ọlọ́run ọ̀dá ayé lọ gbére fẹ́nìkan, ẹnìkan ò lè sáyé lọ títí. Ìjọba Tinubu ó nígbà tá a bù fún dà, ẹ̀yin ọ̀dọ́ náà lẹ́ padà gba nǹkan yín. Àmọ́ tẹ́ ẹ bá jẹ́ kẹ́lòmíì ò gba state yín, tí ẹ wá ń announce ẹ sit down at home, tí wọ́n announce, tí wọ́n bá ti announce nílùú tòkè lọ́hùn, tòkè wọn lọ́hùn, tí sit at home affect ẹ̀yin náà state yín, sẹ́rí pé àdánwò dé.
Allah.
Àwọn tí America pè ní the most smart tribe in Africa. Smartness yẹn náà ni wọ́n fi ń brain drain yín. Wọ́n kógbó sí yín lọ́pọlọ, ẹ máa bá àwọn bàbá yín jà. Wọ́n kógbó sí yín lọ́pọlọ, ẹ̀ẹ́tì àwọn ọmọ ìyá yín Yorùbá. Ó di mélòó nù ran tí wọ́n tẹ̀yìn kò láì fún pẹ̀lú ọba jà. Ìyẹn ni bàbá Tinubu gbọ́dọ̀ fi lajú dáadáa. Anybody tó bá ń dásà Lagos is no man's land, ẹ má jẹ́ kó jẹ́ senate president. Wọ́n wà nínú àwọn tí wọ́n fẹ́ jẹ́ senate president. Tí wọ́n bá jẹ́ senate president, wọ́n fún yín níkun. Ẹni tó ń dásà Lagos is no man's land, ẹ má gbà fún wọn. Ẹ̀yin ìran Yorùbá, tẹ́ ẹ bá ń gbọ́ tí wọ́n bá ń sọ yìí pé ayọ̀ dànù àti gba lọ́ọ̀yà 50, wọ́n máa yọ dànù, yọ ta ní dànù?
Gba lọ́ọ̀yà 1 million.
Ọba gba lọ́ọ̀yà 1 million, ẹni tí ó ṣèjọba ló ti débẹ̀ hùn.
Allah.
Síbẹ̀ ní òní débẹ̀, ó dẹ̀ débẹ̀. Tinubu débẹ̀. Tinubu ò lọ ọdún 8, kò sí nǹkan kan tẹ́ rí ṣe sí. Kò dẹ̀ ní sáré pẹ̀lú yọ̀dà Ọlọ́run, kò dẹ̀ ní kú pẹ̀lú yọ̀dà.
Amina.
Tinubu ò sí ọdún 8 lábáríkà Alukuran.
8 years.
Mo rí pé ọ̀rọ̀ tribe yín ká yín lára, tèmi náà gbọ́dọ̀ ká èmi náà lára.
Allah.
Gbogbo ń táwọn pastor win churches lásìkò yẹn, àfi kémi náà dìde pé Yorùbá lèmi náà. Kò ní dùn ní dọ̀là kí n claim tiyín. Ẹ̀yin lè claim tiwa, èmi ò lè claim tiyín. Èyí tó tún jọ mí díẹ̀ nìran Haúsá, mo lè claim yẹn, àmọ́ Yorùbá ni mí títí ayé. Ẹ mọ kinní kan tí wọ́n bá ń pariwo wọ́n máa yọ́ dànù. Ẹ lọ wo calculation. Òfin Nàìjíríà sọ pé ẹni tí ó bá jẹ president, ó gbọ́dọ̀ ní 25% ní two third of the world state of the federation. Two third ètò mi pé gbogbo six geopolitical zone ló ti gbọ́dọ̀ win ìbò round. Six geopolitical zone, ó gbọ́dọ̀ ní 25 25% nínú, ó gbọ́dọ̀ ní two third ní 25% of the whole state. Ètò mi pé nínú bóyá 21 àbí 25 state, ó gbọ́dọ̀ ní two third. Tinubu nìkan ló ní two third. Gbogbo ibi tí wọ́n ti sọ pé wọ́n ṣe jàǹbá ààbò fáwọn yìí, tí wọ́n bá kó gbogbo ẹ̀ fún wọn, wọn lè ní two third. Àtẹnìkéní àtẹnìkejì nínú òfin Nàìjíríà, èèyàn lè ní ìbò 10 million, kẹ́nìkan wá níbò 8 million. Bẹ̀tẹ́ni tó ní 10 million, zone kan péré ni wọ́n ti dìbò fún, dìbò yẹn pọ̀ tó wọ 10 million. Ẹni ó ní 8 million tó ní 25% káàkiri, tó ní two third, tí two third yẹn wá cover 25% ti Nàìjíríà, òní ó ṣèjọba.
Allah.
Ẹ ti gbàgbé òfin yẹn ni. Wọ́n dẹ̀ ń fool yín pé wọ́n yọ Tinubu. Yọ ta ni? Ta ni ọ̀yọ́? Kí ni wọ́n fẹ́ fi yọ? Gbogbo wòlíì tí wọ́n ti lẹ chingom mọ́ lójú tí ń sọ wípé interim ni, òun kọ́ lọ́lọ́run yàn sí wọn lọ́lọ́run wá yàn. Ìgbà tọ́lọ́run yàn, kí ló dé tó síbẹ̀? Kí ló dé tó ń fún lára yé báyìí?
Àwọn olódó wọn Ọlọ́run.
Ẹ̀yin Yorùbá, ẹ lọ jí àṣìṣe dànù.
Ẹ mò ń ké fún ẹ, àṣìṣe dànù ni. Mò ń ké fún ẹ, ẹni àdánwò nínú oore
tí ó ṣe sùúrù.
Àṣìṣe dànù ni mò ń ké.
Gbogbo ariwo wọ́n yọ Tinubu àti gba 50,000 lawyers, wọ́n yọ, wọ́n fẹ́ẹ́ fi dìbò governor ni, kán lè tàn yín jẹ, kẹ́ ẹ lè gbórí wọlé, kán fi dìbò governor káwọn èèyàn wọ́n sì wọlé ni. Kò sí nǹkan kan bẹ̀ mọ́. Tí wọ́n bá níbò Tinubu ọ̀wọ̀ authentic, kí ló dé tí wọ́n accept ìbò senate ọ̀dọ̀ wọn? Why tí wọ́n accept ìbò rep àwọn èèyàn wọn tó wọlé? Ebíjọ́ kan náà ní ẹjọ́ di.
Allah.
Ó yẹ wọ́n condemn gbogbo ẹ̀ ní káwọn rep àti senate wọn wá sọ fún ẹ pé, "Ọ̀gá, abeg leave me alone, I no dey for that one." Ó yẹ wọ́n ẹ ju gbogbo ẹ̀ síta ni. Wọ́n jọ di gbogbo òbò yẹn the same time ni, àti jìbìtì àtẹ̀rú ẹ̀ the same time náà ni gbogbo yín jọ di. Táwa ló ní jìbìtì, olè ń pe olè lólè, olè ń agbéwúrẹ́ ń dájọ́, àbí agbágùtàn ń dájọ́ agbéwúrẹ́. Yorùbá, ẹ jẹ́ á ronú. Wọ́n tì yín, àwọn tó jẹ́ the smartest tribe in Africa, wọ́n brain drain ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni. Wọ́n kó gbó sí yín lọ́pọlọ. Ẹ máa lọ bọ́ bá yín jà, ẹ máa yẹ̀yẹ́ àwọn ọba yín. Ó yá, ẹ máa yẹ̀yẹ́ Tinubu. Ọ̀rọ̀ EndSARS, kí ló dé tí ò sí EndSARS ní state mi tó jẹ́ pé kò nìkan ni? Ṣé kò nìkan ni SARS wà ní? Why Lagos State only? Wọ́n rẹ́ wọ́n á jẹ lẹ́kọ̀ọ́. Gbogbo òlú tí wọ́n ti tí state yòókù tí wọ́n ọ̀rẹ́ wọn jẹ, kí ló dé táwọn state yẹn ọ̀dà tẹ́kọ̀dọ̀ ní àárọ̀ yìí? Wọ́n sáàrẹ́ wọn jẹ́ ń bẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á forgive ara wa, ẹ jẹ́ á ṣàforíjìn fúnra wa, ẹ jẹ́ á compromise, Ẹ̀yin náà lẹ́nu ìjọba kẹ́yìn. Gbogbo àwọn tẹ́ ń pé wọ́n ń dà wá láàmú, ẹni Ọlọ́run bá ṣàánú nu wọn ní ó lò 20 years láyé. Ẹ̀yin lẹ́nu ìjọba, àmọ́ tẹ́ ẹ bá jẹ́ kó lè ọgbà ẹrù yín nígbà tẹ́ ẹ bá dìjọba, ẹ̀ lè rí gbà mọ́. Ẹ lọ kẹ́kọ̀ọ́ lára ìlú Ìlọrin, ìlú Àfọ̀njá tó di Gèrè Álímì, ẹ lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ dòní àárọ̀ yìí. Bí Yorùbá bá ń jánu ni pé á gbà padà, kò lè possible mọ́. Ìyẹn ti lọ, wọ́n ti sílẹ̀. Ẹ má wàá jẹ́ ká repeat mistake yẹn again. Àṣìṣe dànù.
Pé mò ń ké fún ẹ, àṣìṣe dànù ni mò ń ké fún ẹ. Ẹni adéwò nínú oore tó ṣe sùúrù, àṣìṣe dànù ni mò ń ké fún ẹ.
Ẹ dákun, gbogbo tí ń jẹ́ràn Yorùbá bẹ́ẹ̀ bá ro gbogbo ẹ̀, ẹ jẹ́ n fi kan ìtàn kan ṣe yín láǹfààní. Bó ṣe wà nínú Bíbélì, ó wà nínú ìwé ìhìnrere Lúùkù chapter 15 verse 11 to 32, ìtàn the prodigal son, ìtàn ọmọ onínàkúnà. Bàbá yìí bí ọmọ méjì, olówó ọlọ́lá ni bàbá yìí. Má invite o nítorí pé family ẹ̀ ṣẹ̀. Tó o bá lọ kó area boys wá pé kí wọ́n á lu family ẹ̀, ní tí wọ́n bàjẹ́ nínú family ẹ̀, ò lè rí tó ṣe tó èkú. Èpè ó dẹ̀ tún jà ẹ̀. Ṣe é lajú jọ òyìnbó lọ ni? Òyìnbó ò lè ṣerú mistake tẹ̀ ń ṣe yìí. Òyìnbó ò lè ṣerú ẹ̀ láéláé. Kí UK ọ sọ wípé ok, lápèjúwe, kí London, British ẹni Britain kan sọ wípé wọ́n ń rí àwọn jẹ, kán wá lọ invite Scotland wá, tàbí kán lọ invite ọ̀kan náà àwọn state márààrún pé ẹ wá bá wa, ẹ jẹ́ àjọ fight British. Kò ní ṣẹlẹ̀ láíláí. Kí New York ó sọ pé wọ́n rẹ́ wa jẹ, kán wá ní ẹ jẹ́ á lọ pé Texas, kí Texas ọ, ẹ̀yin Texas, ọ̀yá, ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ kájọba lu wa jẹ́. Kò ní ṣẹlẹ̀ síbẹ̀ lẹ́lájú ni. Ẹ forgive ara yín ní ìran Yorùbá. Ìran Yorùbá ló ní respect jù. Kí ló dé tẹ̀ ní respect mọ́? Kí ló dé táwọn ọmọ lọ insult àwọn bàbá wọn? Why tó jẹ́ pé yín náà ń lò pé kẹ́ máa insult àwọn bàbá yìí? Why tó jẹ́ yín? Why? Afala ta'qilun, orí yín ò sí ń bẹ̀ mọ́ ni. Afala tadabbarun, ẹ̀ lè ronú ni? Why can't you see within the line pé n tí ń ṣẹlẹ̀ bọ̀ yí, ọ̀tọ̀ ni tí wọ́n brain drain yín, wọ́n kó nǹkan sí yín lọ́pọlọ ní ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀. Ta ni ó ta lẹ́ẹ̀rí nínú ènìyàn tí ò ní ṣe mistake? Ta lọ́lọ́run? Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Capitalize lórí tí wọ́n rò pé mistake àwọn bàbá yín, àwọn leader yín, wọ́n wá ní ká ẹ mọ̀ sòwú yín níná, ẹ̀yin náà wà ń bá wọn protest ní gbogbo ìgbà, ẹ̀ ń bá wọn protest ní gbogbo ìgbà. Ìtàn ọmọ onínàkúnà. Bàbá kan ló bímọ méjì. Ọmọ kan bá dìde ńjọ́ kan, ó ní bàbá òun fẹ́ kó fún òun ní ogún ní òun, òun fẹ́ wá báyìí, òun ó sì dá ọ lòun ọ̀bọ sí mọ́. Wọ́n bẹ̀ títí kò gbà. Nígbà tó fẹ́ yayé lẹ́nu.
Mo ké fún ẹ, àṣìṣe dànù ni mo ké fún ẹ. Ẹni àdánwò nínú orin tí ó ṣe sùúrù, àṣìṣe dànù ni mo ké
Ẹ̀yin Èkó, Ọlọ́run dán yín wò lọ́wọ́. Bó lẹ́sẹ̀ pàtẹ́ fọpọlọ jàjà yìí, bó lẹ́sẹ̀ forgive ara yín, bó lẹ́sẹ̀ compromise. Ẹ má jẹ́ kẹ́nìkan wọlé lẹ́kọ̀ọ́ ju Sanwó-Olú lọ. Ó ní pure Yorùbá. Àwọn míì tán tó lè bá fà á tí wọ́n jẹ́ Yorùbá, party wọn ò ní structure. Ẹ má allow kan jí kí o lè jí ẹrù yín gbé. Ọmọ onínàkúnà, bàbá ẹ̀ kó gbogbo, ó pín gbogbo dúkìá rẹ̀ sí méjì, ńlọba kó fún un, lọ́ba kúrò ńlù, ọlọ mutí, ọlọ ṣe yàtì, ọlọ ṣe zìnà, ó gbólóṣó, ọjà yé orí ẹ̀, owó tán. Bí majority ọmọ Èkó tí ń talẹ̀ bàbá ẹ̀ tí fi ń lọ ìlú òyìnbó, ń talẹ̀ ìyá ẹ̀ ń lọ ìlú òyìnbó, ọ̀talẹ̀ bàbá ẹ̀ tòkútòkú tí ń bẹ̀ ń bẹ̀, láì wò pé bàbá tó bí òun ní sàárè ìtọ́wà ń bẹ̀. Ọwọ́ àdánwò owó tán, ọwọ́ á bẹ̀rẹ̀ sí ní lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Ẹni tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ bàbá ẹ̀, they are thousands, òun náà wà lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Wọ́n wá ní kó máa tọ́jú ẹlẹ́dẹ̀. Oúnjẹ ẹlẹ́dẹ̀ lòun gangan wá ń jẹ. Wọ́n wá díjọ́ kan ló wá ronú pé hábà, àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ bàbá mi, àwọn ẹrú bàbá mi, wọ́n gbádùn ju tóun ṣe yìí lọ. Ẹjọ́ wọn ronú pìwàdà kó wọn lọ bá bàbá wọn. Lọ́ba padà wálé, bí bàbá ṣe rí lọ́ọ̀kan, Inú bàbá dùn, òun tọrọ àforíjì, bàbá sà ń dì mọ́ ni. Bàbá ní ẹ lọ pa ń tọ́ dáa jù nínú àgùntàn ta ni. Ẹ bẹ̀rẹ̀ ayẹyẹ, ẹ bẹ̀rẹ̀ patí. Wọ́n ń ṣayẹyẹ lọ́wọ́, lẹ̀gbọ́n ń bọ̀ látoko níbi tóun ti kó àwọn èèyàn lọ ṣiṣẹ́. Ó wá bẹ̀rẹ̀ pé ayẹyẹ wo ni wọ́n ń ṣe? Wọ́n lábúrò rẹ̀ ló padà. Bó ṣe dàbí nínú, ó ní bàbá, àbúrò òun ti gba ogún tiẹ̀, ó ti lọ ná nàkúnà, owó wàhálà tóun sì tún ṣe, ẹ sì fi ń tọ́jú àbúrò òun, ẹ fi ń ṣayẹyẹ òun, tóun ò gbowó òun, ẹ̀ ṣayẹyẹ fóun. Bàbá ní ha, ẹni tó ti kú tó jí ló dáa ká ṣayẹyẹ fún, ìwọ òkú alààyè ní ẹ̀.
Allah.
Ó ti gbógun ní ẹ, kò lè gbógun yẹn mọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣayẹyẹ kó padà dé. Ìran Yorùbá, àwọn tí wọ́n jẹ́ ọmọ onínàkúnà nu yín, ẹ ṣayẹyẹ pín ẹ padà dé, ẹ overlook, ẹ forgive fún wọn. Àṣìṣe dànù.
Ṣẹ́gbẹ́ mò ń ké fún ẹ, àṣìṣe dànù ni mò ń ké fún ẹ. Ẹni ẹdánwò nínú oore tí ó ṣe sùúrù.
Àṣìṣe dànù ni
mò ń ké fún ẹ.
Wọ́n lo intellectual sentiment fún yín, ẹ má gbà. Wọ́n lo civilization sentiment, ẹ má gbà.
Allah.
Wọ́n lo religious sentiment, ẹ má gbà. Lásìkò yìí, mùsùlùmí lẹ́nìkan, kírísítẹ̀nì lẹ́nìkan, ẹlẹ́bọ lẹ́nìkan, ẹ gbàgbé ẹ̀.
Gbélẹ̀.
Ẹni ọba jẹ́ ọmọ yín, ẹ dìbò fún kó wọlé. Bó bá wọlé tán, tí ò bá wá ṣàtúnṣe, èmi náà ń bẹnu ẹni tí ọba yín ṣépè fún, àjọ já ìpèjọ fún ni pé níjọsí ń gbọ̀rọ̀ ń yíwọ́, gbogbo wa lájọ pariwo. Àwọn tí ọ̀fẹ́ ṣe tiẹ̀, àfọlọ́ǹbẹ̀ wọn, àfànẹ́bì bẹ̀ wọ́n ní ṣe tiẹ̀, kí ló dé tó ṣe dáadáa mọ́?
Allah.
Ẹja gbèbí inú mi. Yorùbá máa ń sọ wípé ká lé ẹ yọ́rọ́ jìnnà ká tó bá dìyẹ wí. Ẹja lé ẹ lọ́yọ́rọ́ jìnnà ká tó bá dìyẹ wí. Mi ì fẹ́ sọ pé mo trust bàbá Tinubu lórí ìbò tí ń bọ̀ yìí, torí bàbá ti di president, ó ti di bàbá gbogbo Nàìjíríà, president elect Tinubu. Ta ni ó gbé kú ń bẹ? Lọ́ọ̀yà wo ni president wo lọ́wọ́lé tí wọ́n yọrí nínú gbogbo ọ̀bọ̀ tá a ti dì ní Nàìjíríà? Ìbò ètò àdìlọ yìí ni the best nínú gbogbogbò. Ó fẹ́ dáa ju ìbò MKO Abiola gan.
Allah.
Ìbò tẹ́nìkan ò rówó kó fẹ́ nìkan, ìbò tó ń kálukú satisfy conscience ẹ̀, satisfaction conscience náà ló fa tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àtàwọn èrú tó wọlé lọ́tún lọ́sì, jìbìtì tó wọlé lọ́tún lọ́sì. Ìran Yorùbá wọn ò pọ̀ tó yín. Ẹ pera yín jọ, ẹ̀yin ọmọ Èkó, gbogbo state ilẹ̀ Yorùbá tí ń bẹ nílùú yín, ẹ̀dùn wọn nú, ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ àjọjà kó lè má gba ẹrù gbogbo wa. Àwọn Haúsá tí ń bẹ láàrin yín, ẹ̀dùn wọn nú, ẹ pè wọ́n mọ́ra, ẹ ràn wá lọ́wọ́, ẹ dìbò fún wa, ẹ má jẹ́ kó lè gbé alẹ́ rù. Àwọn ọmọ Ìgbò tí wọ́n liberal, tí wọ́n reason, tí wọ́n jẹ́ni tó mọ oore pé oore nìran Yorùbá ṣe fáwọn, ẹ fà wọ́n mọ́ra, ẹ dùn wọ́n nínú, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ kí wọ́n rí nǹkan wa gbà. Ìran mẹ́tẹ̀ẹ̀ta ní ká ẹ kó pọ̀, ẹ ṣàánú lásìkò yìí. Bẹ́ẹ̀ bá dẹ̀ dìbò tán, ẹ má yọ àánú yẹn kúrò tẹ́ ẹ bá fẹ́ rí ìbínú Ọlọ́run. Ẹ wá rí i níparí, ìtàn kan ṣẹlẹ̀ nínú Alukur'an.
Allah.
Àwọn ọmọ Israel, àwọn lọ́lọ́run dá lọ́lá, àwọn ní mọ́nà wàsálíwá, oúnjẹ mọ́nà ní máa ń sọ̀kalẹ̀ fún wọn láti sánmà. Ọlọ́run ni wọ́n mọ̀ ṣe wàhálà mọ́. Tó bá di time tí wọ́n fẹ́ jẹun, wọ́n kàn tẹ́wọ́ ní Allahumma inzil alayna mahidatan minas samai takunu lana ìdá li awwalina wal akhirin wa ayatan minka warzuqna wa anta khairu raziqin. Ọlọ́run ò sọ oúnjẹ kalẹ̀ fún wa láti sánmà tá a máa fi ṣe àmì ọdún láàrin ara wa ní tray oúnjẹ ọba máa bọ̀ láti sánmà. Gold ní gbogbo tray yẹn. Wọ́n jẹun ọ̀fẹ́, wọ́n mumi ọ̀fẹ́, oúnjẹ tí wọ́n gbé wá látàlìjánà, wọ́n ń gbádùn láàrin ara wọn. Nígbà ó dìgbà kan ní ẹ bá ní ẹgbọ́, àwọn kan ń jẹ jura wọn lọ, àwọn kan ń jẹ jura wọn lọ, oúnjẹ ọ̀fẹ́ tá ń jẹ yóò dáa, ẹ jẹ́ á lọ ṣe wàhálà ká mẹni ẹni ọba ṣe wàhálà ní ọjẹun. Oúnjẹ ọ̀fẹ́ tá ń jẹ lélẹ́yìí fi ń yọkùn, lélẹ́yìí fi ń gbẹ, ẹ jẹ́ á dàálẹ̀ ká tún sà. Ní ọba ní rẹ̀ Musa, inna la nasbiru ala ta'ami wahid, a lè àjẹ oúnjẹ ẹyọ kan mọ́, àwọn fẹ́ lọ ṣe wàhálà. Fad'u lana rabbaka, báwa bí Ọlọ́run rẹ. Àwọn fẹ́ máa ṣiṣẹ́ àgbẹ̀, àwọn ọ̀jẹun ọ̀fẹ́ mọ́, n tí ń wù nínú iṣu.
Àlùbọ́sà, ẹ̀pà, gbogbo nǹkan èrè oko, afẹ́ máa ṣe wàhálà rẹ̀. Àfọ́njẹ ọ̀fẹ́ mọ́. Àwọn kan jẹun yó, àwọn kan ò jẹun yó nù wa, àfẹ́ mọ́. Láìlá Anábì Musa bá sọ fún wọn.
أتستبدلون الذين
Atastabdiluna billadhi huwa adna Bó ló ṣe ń ka Kùránì bí ẹni tó gbé nǹkan gbígbóná mi.
هو خيرا.
Atastabdilu.
أتستبدلون
Kódà jẹ́ ń parí ìtàn yẹn torí pọ́jọ́ ti lọ. Ọlọ́run wá ní ẹ máa lọ sílẹ̀ ìlú báyìí. Gbogbo ń tẹ́ fẹ́ yẹn, ẹ bẹ́ẹ̀ fẹ́ kú nílẹ̀ àlùbáríkà tẹ́ wà ní. Ẹlẹ́ẹ̀jẹun ọ̀fẹ́ mọ́, ẹlẹ́ẹ̀ lè forgive ara yín, ẹ lè accommodate ara yín, ẹ lè correct ara yín láàrin ara yín, kò sí problem. Ẹnì sọ́nbi tá ẹ ti ṣe wàhálà. Kúrò ní dúró tí a ní indillatun wal maskana. Èmi Ọlọ́run mo tẹ nọ́mbà òsì, poverty gidi mo dẹ́ sí wọn. Sign off pé wọ́n dẹni yẹ̀yẹ́ láyé, èmi Ọlọ́run dẹ́ sí wọn. Wọ́n yẹ̀yẹ́ láyé, poverty wá bò wọ́n dàrú nítorí mistake tí wọ́n ṣe. Ẹ̀yin ọmọ Èkó, mọ́nà wàsálíwá ní sọ̀kalẹ̀ fún yín yìí o, nítorí pẹ́yìn lẹ́ ń bẹ́ńbẹ́ ní tẹ́ ẹ bá lọ gba àlejò láyè tí wọ́n gbàjọba yín. Ìwọ ló ló kàwé jù nínú fámìlì rẹ̀, ìwọ ló ló lajú jù. Àwọn ọkùnrin kan ń pè mí ní lásìkò gbò ìbò bàbá Tinubu, ọ̀kan sẹ́ ìpè, ó ní láti Banana Island. Mo ní nọ́mbà rẹ̀ lọ́dọ̀ la, ó sẹ́ ìpè débi pé ẹ̀yin afá olóríire tẹ́ ń support àwọn olóríire, kí ni Tinubu ṣe fún yín? Ẹ̀yin afá olóríire yìí, ó ní United States ló ń ti dé, ń sọ̀rọ̀ United States bí ẹni pa àná kì í travel. Ó sọ gbogbo ẹ̀ mọ́ dákẹ́, mò ń wò ní ń bò sọ gbogbo ẹ̀ tán. Mo ní sọ ṣúà pé Yorùbá ni ẹ ń bò níran rẹ, ibi ó ti ṣubú nìyẹn. Yorùbá ẹnu ẹ̀ clear, bẹ́ẹ̀ kò lè mọ̀ràn, kò mọ̀ràn tó ti wà nílẹ̀ Yorùbá. Ọ̀kan tó pè mí, ó lóun pè láti Kétu, wọ́n dáàbò mi gan ni nígbà gbogbo bàbá Tinubu lórí wáàsí tí mo ṣe wípé ẹ ronú lórí ìbò kẹ́ tó dìbò, Tinubu ò gbọ́dọ̀ má wọlé o. Lórí wáàsí yẹn ni a sá ìpè rẹpẹtẹ sí. Bí wàásí yìí ṣe ń lọ sí náà, àwọn kan ọmọ ẹgbẹ́ ebú, àwọn kan ọmọ ṣépè, kò sí ń tọ́kàn mi. Gbogbo ń tọ́ bá wí fún mi, déédéé rẹ̀ ní ó padà sọ́dọ̀ rẹ̀, torí mo ní Ọlọ́run. Nítorí náà, fásátẹ́bí kùrú náà o mọ àkúlù làkún fàwùfàwùdù àmúríyá ìlàláì.
Inna Allah basirun bil ibad.
Fásátẹ́bí kùrú náà o.
Fasatadhkuruna.
Ẹ bá dìbò fún Sanwó-Olú, ká ẹ dìbò fúnra ẹni tó jára yín. Fásátẹ́bí kùrú náà o, ẹ padà máa rántí lọ́jọ́ ọ̀la. Àmọ́ mi mọ́ bọ̀, omi jẹ́ ojú lẹ́nu mi ò fún máa rántí pàfà yìí sì wí bẹ́ẹ̀.
Allah.
Èmi kì í sọ pé mo lálàá, mi ò lálàá pẹ̀tọ́. Ọlọ́run bùn mí ní permutation, Ọlọ́run bùn mí ní kárònú jinlẹ̀. Wọ́n gba ìlú Èkó lọ́wọ́ yẹn. Ẹ̀mọ́jọ́ mo ti wí ni láti October last year. Ká ní pásítọ̀ kan ló wí ni, yóò ní, "Yes, I've said it."
Allah.
Olúwa ló fi hàn mí. Bó bá a ṣe wí yẹn gẹ́lẹ́ lórí nínú ìbò tó kọjá lọ. Mi ò sọ fún ẹ pé mo ríran, mi ò sọ fún ẹ pé mi bá mi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Àmọ́ tí mo bá sọ̀rọ̀ fún ẹ, yẹ̀wò lẹ́ẹ̀mejì kó tó dànù. Fásátẹ́bí kùrú náà o.
Ma aqulu lakum.
Ẹ mọ̀ rántí pé akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú.
Fasatadhkuruna.
Àsìkò tí Tinubu ń bẹ president, ẹ jẹ́ kẹgbẹ́ rẹ̀ wọlé state yín. Fásátẹ́bí kùrú náà o.
Ma aqulu lakum.
Fàwùfàwùdù àmúríyá.
Amriya. Inna Allah basirun bil ibad.
Mi ò retí kankan lọ́wọ́ ìjọba, mi ò retí ipò lọ́wọ́ anybody. Tọ́lọ́ ń bá mu wá, ọkà àbọ̀. Mi ò retí owó, bí wọn bá fún mi, ọkà àbọ̀. Mi ò retí ilẹ̀, mi ò retí ilé, àmọ́ mò ń sọ̀rọ̀ fún yín. Fásátẹ́bí kùrú náà.
Kùrúnà ma aqulu lakum.
Fàwùfàwídù
Amriya ila Allah. Inna Allah basirun bil ibad.
Mo sọ wípé mo wà impressed pẹ̀lú tí Ṣèyí Mákindé ṣe lọ́yọ̀ọ́ State, pẹ̀lú support tó fún bàbá Tinubu. Á, ọmọlúwàbí ni wọn náà.
Allah.
Ọlọ́wọ́n ṣàánú wọn náà, yóò fún wọn náà níṣẹ́gun. Àwọn èèyàn bèèbú wọ́n ṣe pè dánwò. Ee, fọ́sàtẹ́bí kùrú náà.
Kùrúnà ma aqulu lakum.
Fàwùfàwídù àmúríyá
Ila Allah.
Iná lọ abasirun.
Bil ibad.
kó tènìyàn.
Allah.
Ọlọ́run rí mi, ọmọ tí mò ń fẹ́, ọmọ akéwùgbẹ̀rù wí tó. Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Bọ́ ọ bá ń lò nínú bí ni ó ṣe lè jẹ́ pé family ti ẹnìkan ni, family Tinubu nìkan, ọmọ tọ́lọ́ ń pèpè fún wa àtẹ̀bí rẹ̀ náà.
Allah.
Bọ́ ọ bá dínà mẹ́ni ẹlẹ́ni wọn, àwọn ọmọ tiẹ̀ náà lè gbà.
Allah.
Ọmọ akéwùgbẹ̀rù wí tó. Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dùn.
Gbádùn pọ̀.
Governor Ṣèyí Mákindé, mo bẹ̀ lọ́n fún ọ, èmi ò fi tẹ̀sìn ṣe. Gbogbo àwọn afáàtì ń bú wa ẹ ń lọ tẹ̀lé lẹ́sìn Christianity. Ah, Ọlọ́run ní ń tó o. Bó ń bá lò tán kí mùsùlùmí ọgbà lọ́wọ́ ẹ̀, kí ló burú mẹ́?
Allah.
Ebi mùsùlùmí lọ̀gá mi tán lọ́dún 8.
Allah.
Ó náà bá tún bọ́ bẹ́ẹ̀, tó bá lò tán, mùsùlùmí mi tó bá tún kàn kọ́ lọ́wọ́ tó yàn án. Ẹnìkan ò lè fi ọ̀rọ̀ ẹ̀sìn kó mi lómi ọbẹ̀ jẹ. Àwọn tí wọn ò dórúkọ Ìsìláàmù lánàá, tí wọn ò fún, tí wọn ò forúkọ ẹlòmíín bẹ tí ò ní mọ́sálásí nínú ilé ẹ̀.
Allah.
Ẹnìkan sì jáde, ó sì kọ́ mọ́sálásí alárànbarà. Mo wá lọ inspect ẹ̀, lẹ bá bẹ̀rẹ̀ ebú, lẹ bẹ̀rẹ̀ ìpè. Ẹnìkan jáde, ó ní àfa oníjẹkújẹ ń lọ, ah, ohun tí ẹ bẹ̀rù Ọlọ́run, mọ́sálásí Ọlọ́run. Ẹnìkan sì wó mọ́sálásí Ọlọ́run, ọwọ́ àfiṣe títì. Ṣé títì lọ́wọ́ pàtàkì ju mọ́sálásí lọ ni? Ẹ̀ lajú ní abẹ́ ẹ̀ jáde.
Abẹ́ lọ.
Àìmọye mọ́sálásí tí ń wó ní Mẹ́kà for public purpose, tí wọ́n bá rí kọ́nà bí ló yẹ kí títì gbà, wọ́n kọ́lé mi tí ó ga ju Cocoa House lọ. Ẹ kàn débẹ̀ ńjọ́ kan lẹ́rìí pé ẹ ti ń wò wọ́n ní ìdí ibẹ̀ yẹn fún nǹkan tí ó wúlò fún gbogbo òlu ni. Aráàmù nìkan ni wọ́n gbọ́dọ̀ wò, torí aráàmù gangan ní jẹ̀lú. Ẹni mọ́sálásí tí wọ́n bá rí pé ó yẹ kọ́nà gbà báyìí, wọ́n gbé gbàbẹ̀. Àìmọye sàárè tí wọ́n ti wú nítorí pé wọ́n fẹ́ construct ojú ọ̀nà. Ẹ̀rín ah, àdúró eléyìí, ẹ̀ wá dúró mọ́sálásí tọkọ yẹn ni. Nǹkan tó ń bínú, wọ́n ní wọ́n ṣe lè kọ Ṣèyí Mákindé sára mọ́sálásí. Ẹ bá àwọn kan ló ní ṣe bọ́ kọ́ skul síbẹ̀, ṣé ò lè kọ́ ọkọ rẹ̀ síbẹ̀ ni?
Allah.
Á lè pé kí ló burú bẹ̀ yẹn. O ò tí ì rí Chukwudi mosque, o ò tí ì rí ni.
Ó rí
Ibo lọ́kọ́ mosque yẹn, ọkọ̀ Chukwudi mosque síbẹ̀.
Jesus.
Tó o bá tún bọ́ sílẹ̀ ní UAE, ní Abu Dhabi, tó ń jáde ní airport Abu Dhabi, The first mosque tó rí, the first mosque tó rí, Jesus Christ mosque ni.
Ní Dubai. Allah.
Jesus mosque ń bẹ ní Abu Dhabi. Lọ Google ẹ̀, country márùn ló wà lórílẹ̀‐èdè àgbáyé Jesus mosque. Sọ́nà ló wọn ọgbàrún wọn ni.
Allah.
Kí ló dé tẹ ẹgbẹ́sìn lórí? Ìgbà wo lẹ́bi sẹ́kítì Ọlọ́run? Ìgbà wo lẹ́bi pẹ́yìn lẹ́yìn àlìjẹ́ náà? Ẹni abátẹ̀lé bọ́lọ̀ ń bá ní ọwọlé yọ wọlé, bọ́lọ̀ ń bá sì ní òní wọlé, there's nothing anybody lè ṣe.
Allah.
Àgbàfọ́lọ́ ni àmì mi bẹ lọ́hùn, ọ wọlé pẹ̀lú ògbọ́ lọ́hùn.
Àmín.
Governor Sanwó-Olú, ò ní jayé lọ ẹ̀yìn.
Àmín.
Ò ní sétì.
Àmín.
Ọlọ́run tó fún bàbá wa Tinubu ṣe á fún ẹ ṣe.
Àmín.
Ọlọ́run tó fún Fáṣọlá ṣe á fún ẹ ṣe.
Àmín.
Ọlọ́run tó ṣàánú Àǹbọ̀dé yọ ṣàánú wọn.
Àmín.
Ọ̀là ṣe yọrí.
Àmín.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold.
Gbádùn pọ̀.
Anílé anílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, a ní farmland tó pọ̀. Bó o fẹ́ thousands of farmland, acres of land láàrin Ìbàdàn Lagos Expressway, a ní ètò fèsì títì ń bẹ, ètò òfèsì títì ń bẹ. Àwa nílẹ̀ kọ́lé plot by plot káàkiri ilẹ̀ Yorùbá. Èmi kì í talẹ̀ tèmi fún ẹni tí kì í ṣèràn Yorùbá. Ó sì affect mi láìmọye ebi, àìmọye àwọn tí wọ́n fẹ́ sanwó gidi tí wọ́n yé ṣèràn Yorùbá wà láì mi ta fún wọn kán wà lọ́ọ̀bù mí ni. Ebi kíní àápa mi tí ń fi tàràn mi dànù. Ẹni bá ta fún tó bá lọ ta fún wọn ló mọ̀ problem ayé tí ẹnu kò ń ṣe tèmi. Bákan náà, àràfà ọdún yìí, mo dúpẹ́ lọ́wọ́ Barrister Dikolai tí wọ́n jẹ́ chairman National Hajj Commission.
Nakon.
Company wa, wọ́n lọ wà lára àwọn táwọn approve. Barrister Dikolai, approval lẹ́ẹ̀mọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo.
Àmín.
Àánú Ọlọ́run ò ní wọ́n yín.
Àmín.
Barrister Dikolai, ẹ ṣàṣeyọrí.
Àmín.
Lábáríkà Alukoran.
Àmín.
Ẹ tẹ̀lé iléeṣẹ́ wa Rauda Travel. Àjọ̀dún yìí ó dùn gbẹ́gbọ́n ọkàn sí àjọ wà ń bẹ̀ ni. A sì ní seat tó pọ̀ dáadáa fún ẹ̀ tó bá fẹ́ tẹ̀lé wa lọ láti abroad àti láti Nàìjíríà, méjèèjì ló convenient pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run. Umra Ramadan, èmi gangan wà ní Umra Ramadan lọ́dún yìí, àjọ ń lọ ni. Ẹ sanwó sí iléeṣẹ́ Rauda Travel, ẹ tètè sanwó ká tó close ẹ̀, àní pẹ́ close ẹ̀ bí Ramadan bá ti bẹ̀rẹ̀. Wọ́n á fi wá fún Ramadan lọ́dún yìí. A ní ìjà àwọn tí wọ́n bá máa sponsor wá sí wa lórí rédíò and televisions.
Àwọn kan ti gbé Rédíò Lagos, ó kù Bond FM, ó kù Fresh FM lẹ́kọ̀ọ́, ó tún kù àwọn rédíò station tó wà nìbàdàn, tìlọrin, tòṣogbo, káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ pè wá pé fẹ́ sponsor wá sí wa lórí rédíò, àádá yín lóhùn. Àwọn èèyàn máa gbọ́ wá sí yẹn ní gbogbo òru sàárì, àdúrà ó sì máa jẹ́ tiyín. Àwa náà máa ṣàdúrà fún iléeṣẹ́ yín, á máa ṣàdúrà fẹ́yìn náà, kọ́nà wo bá a ṣe ní rọrùn. Ẹni wọ́n pẹ́ ní wáyé, ẹ má jẹ́ra kálé. Ẹ text message tó bá ń bẹ Nàìjíríà, tó bá wà l'abroad, lo WhatsApp number yẹn, 0057
818180.
0057818180.
818180.
Ẹ mọ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Àwọn ọmọ náà lálùbáríkà, sì tún nílé kéwú. Kódà bọ́mọ fẹ́ mọ gbélé kéwú, àǹfààní ẹ̀ wà. Gbogbo àwọn ọmọ wa lọ́lọ́run jẹ́ kí wọ́n lálùbáríkà.
Àmín.
0057818180, 00350
66122.
Àṣìṣe dànù ni
Mo ń ké fún ẹ.
Àsìkò ìdánwò èké ní trial period ní Lagos State ni. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ dànù, ẹ lọ ṣera yín lọ́kàn, ẹ lọ cooperate.
Nínú oore
tí ó ṣe sùúrù. Àṣìṣe dànù ni
mo ń ké fún ẹ.